Tí bàbá mi jẹ́ olóde tán lọ̀tẹ̀ yìí wá dé.
Ọ̀tẹ̀ bíbò.
Bẹ́ẹ̀ ni bàbá Ọdẹ́alé ló wá dìtẹ̀ bàbá mi. Orí ẹ̀tẹ̀ yìí ni bàbá ẹ̀ kú sí. Látìgbà náà ni ọmọ rẹ̀ èyí tí ń ṣe Ọdẹ́alé ní ti ń bá mi jà. Òun ló dífá fún àìlè fẹ́ra yín, gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ ní pé òun náà ti bọ́ ọfà nígbà tó ẹ kọ́kọ́ délé rẹ̀ pé ẹ lè fẹ́ra yín, ẹ ní lè fẹ́ra yín ìdínú.
Bá mi, ẹni dé mú ìwò nígbà. Bá mi, kí gbà tó ibi èmi ṣe wà yìí, Déwálé ní ìfẹ́ mi.
Ó dáa.
Ẹ wá kàn ṣe sí.
A wá kan ṣèṣe aláti ṣe wa yóò má ti ṣe bẹ̀ tó ti yí ọ. Dẹ́kunlé.
Ìwọ ẹ̀gbọ́n mi.
Ọ gbúdọ̀ débi ẹran ọ̀gbẹ́ wọn o, mo mọ̀ o.
Ẹ̀gbọ́n mi, ẹjẹ́ àjọ fi kiri yìí la ta.
Ẹ ká ẹ̀ láì sórí n ti máa ń sọ fún ọ nu ni pé béèyàn bá ń ṣiṣẹ́ déédéé.
Ó yẹ kó lásìkò gbádùn.
Dandan lẹ́yìn.
Ó yẹ kó lásìkò. Ẹ̀gbọ́n mi, sọ́mọ ògidì lọ́mọ yìí ni.
Ẹ mú ọ̀pẹ ní abẹ́nú dẹ̀rẹ̀ sọ́ọ̀fẹ́ gbé pè ẹ mọ́jà fọ́rọ̀ lẹ́ sọ̀rọ̀ sórí ìdí tí mo ṣe pè ọ́. Wọ́n ní múlele múlele, bí jagunjagun ò bá múlele kò ní lè borí ogun.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Tó yọ.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ lọ́kọ láyà tọkọ ò bá múlele, aya rẹ̀ yóò dọkọ ọmọ lórí.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ìdí nù tí máa fi sọ pé ó dọkùnrin, gbogbo ìtí máa ń fún ọkọ máa lò láràárọ̀ sọ à ń lò.
Ẹ̀gbọ́n mi, mò ń lò, mò ń lò.
Ọ̀ ń lò.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ó yá, nínú ìtí mo ní kó mọ̀ jí lòun ègèdè tí mo ní kó mọ̀ pé dákun. Mo fẹ́ gbọ́.
Nígbà yìí tẹni mọ jí ló mọ fi sí ọwọ́ àlàáfíà mi. Ìtẹ ẹni tẹ ọ̀yẹ̀kú méjì sí i. Ìwà mọ ní ọ̀yẹ̀kú mo bọ́ múlẹ̀ mọ́mọ́ ṣe dà mí.
Ọ̀ka ìlànà.
Inú bíbí ẹrú ní pẹ̀rú.
Wọ́n ní pẹ̀rù.
Ẹ̀dẹ̀ fùfú ọ̀fà ní pàwọ̀fà.
Ó dá báwọn náà. Ibi ọba náà gbọ̀ngàn ló da.
Lóde.
Inú bíbí ẹrú ti ń pẹ̀rú òun ló ṣekú pa ọ́. Ẹ̀dọ̀ funfun ìwọ̀fà tí ń pọ̀ wọ̀fà òun ló pẹ̀gbọ́n rẹ̀.
Lóde.
Fìlà lóde.
Káì káì kọ́mẹ̀ kọ́mẹ̀ kì í sẹ́rù rẹ, kì í sẹ́rù rẹ, káì kọ́mẹ̀. Ìyàkùn ọ̀rẹ́ mi.
Kí ni? Ta ló ẹ̀? Bẹ́ẹ̀ lọ rẹ̀. Ọ̀dọ́ rẹ̀ rẹ̀ mọ̀. Ó jẹ́ kú ọmọ ẹ̀.
Ẹ kúrò mọ́ náà.
Kí ló bá mi sọ?
Ìyàwó mi lójú wá bá mi.
Ẹ ìgbà náà wá kọ́.
Tí wọ́n lọ́wọ́ sí kí ni tó bá a gangan pẹ̀lú.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ẹ̀gà rẹ ń pẹ̀ tó ni. Kò sí ohun tó ń bẹ nínú ikùn rẹ tẹ́mi ò mọ̀. Bí bàbá tìrẹ ṣe da bàbá mi.
Ayọ̀.
Tẹ̀mí di pé ìrẹ́ tó ń joyè ó tún wá fẹ́ gbà bú ọmọ lọ́wọ́ ẹ fẹ́ gbà bẹ́ẹ̀ mi. Ó ṣèwọ̀.
Níwọ̀n náà.
Bẹ́ẹ̀ ni.
Dákun, kí ni tó gbójúlé tó fẹ́ fi kọlù mí? Èmi ò pa ọ́ ni.
Ó pàtà ni.
Dákun.
Ẹ mú ẹ kì í ẹran bí ọ̀rẹ́ ló pè é.
Ẹ wá gbà mí.
Sọ̀rọ̀ pé mo wá bá ọ ṣeré ni.
Ẹ̀rín sì ń pa mí.
Kí ló kọ́ lẹ́kún tọ́ lọ́rẹ́rìn?
Jẹ́ mi kí ni kan fún ọ? Kí ni máa sùn lọ́wọ́ láì ní nǹkan kan? Kọ́ ọ dé, ń pa ọ́, ń sùn ọ́, ń fi ọ́ jó oògùn lóye bẹ́ẹ̀ ni èmi.
Ṣé wọ́n mọ̀ pé ẹni tó bá fojú ọ̀nà òkú dẹ̀ tì ní ẹ bọ́ bá wù ọ́ láṣọ ni?
Níwọ̀n náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ yìí, ẹ sì ń forí ọ̀ká ọmú níwọ̀.
Bọ̀rọ̀ ọ̀kàràká afọwọ́sẹ̀kú ìjà ṣẹgbẹ́ ìwé wakọ̀ àṣẹnu ọ̀ká ní ṣe kó pọ̀ká àṣẹnu rẹ̀ ní ṣe kó pọ̀rẹ̀ ọjọ́ tó pẹ̀lú ń bá fọdún kó ń báyìí ọjọ́ náà níyọ kí tinú rẹ̀ ọmọ yọ.
Káyì káyì erémọdé ni, káyì erémọdé ni.
Níwọ̀.
Erémọdé ni.
Ìbá ọ̀ṣọ́rẹ́ ọdún méjì ṣe wọ́n kú lọ́dún lọ́dún ẹfún kùlẹ̀lẹ̀ ní ṣe wọ́n kúkú lùkú ẹṣẹ wí oko gàrúgàrú ilẹ̀ ní pọ̀pọ̀ ilẹ̀ gẹ́gẹ́ lọ.
Níwọ̀ náà. Ọmọ gbìyànjú. Ìwọ kọ́kọ́ lọ kúná ìdààmú ìdààmú la fi ń pa wọn.
Délé ọba tí mo wà lásìkò yìí.
Ìdààmú la fi ń pa wọn.
Iná ni mímí ò láyà kan agbámú.
Dákun lóná.
Ọtí kù.
Sọmúra mi wá tó tọ́ ni.
Èmi náà wàá dóko mi, mo dá sí méjì. Ìfẹ́ ti wá dé padà nu. Ajẹ́pẹ́ àwọn ọmọ yìí lọ wá dáfẹ́ padà sáàrin wa.
Ọmọ ìlú kò fẹ́ padà wá sínú ìlú.
Bá mi, títí fẹ́ kankan o, torí ọkọ mi àfẹ́sọ́nà ló ti kú, bá mi ó wá kan ṣe sí.
Kò tí ì kú, yóò jì tó ti yọ ó fara lu tó yóò fara lu ni tó bá rí bẹ́ẹ̀ ìjà yé ni báwọn jí bàbá wọn jí tọ̀run.
Àṣẹ.
Gbéra lè òdìdé, gbéra lè òdìdé, gbéra lè òdìdé.
Ní mò ń dìde. Ní mò ń dìde.
Yóò Dìde. Èmi ni yóò dìde. Ó yá, wá gbé wọnú yẹ̀wù lọ kó lọ fún ní àgbo ẹ̀rọ mu. Ẹ mọ́ gbé lọ́nu yẹ̀wù.
Bàbá, ọmọ yóò ti gbé mi wọlé. Mo láṣìírí kan tí mo fẹ́ sọ.
Àṣírí èwo nu o?
Àṣírí ń bẹ láàrin mi àti Bùnmi.
Ẹ̀ já gbọ́.
Ṣùgbọ́n nísìnyí tẹ́ ti parí ìjà, ní ìwí fún yín.
Ẹ wí.
Ṣe rí bù. Ó ti fẹ́ ra kù.
Ó ṣe kí ni?
Bàbá, ó fẹ́ ra kù ni.
Ó fẹ́.
Fẹ́ ra kù.
Ọmọ mi fẹ́ ra kù. Ó ti fẹ́ ra kù fún ọ. Èmi làwọn níyọ̀ sí.
Bó ti fẹ́ rí.
Bẹ́ẹ̀ náà ló rí, èmi náà níyọ̀ sí. Ìfẹ́ ìwà yóò túbọ̀ mọ́ ọkún sí ni.
Bẹ́ẹ̀ ni.
N tà ń wéré. Bàbá wa jà tá a para wa, bóun nífẹ̀ẹ́ yóò ṣe padà wá. Dájúdájú àwọn ọmọ ìlú kò fẹ́ padà wá sínú ìlú wa. Ẹ ò wá rí ìdílé mi àti ìdílé rẹ lọ́tún wá padà wá kó fẹ́ wọlé padà. Ìfẹ́ làkọ́jọ́ òfin.
Kò sí.
Sórí pé ibi tí ìfẹ́ bá wà lólódùmarè máa ń wà.
Ibẹ̀ lẹ́lẹ́dùn ọmọ wà.
Sórí pé ńgbà tá a nífẹ̀ẹ́ ara wa, gbogbo nǹkan tí ń lọ déédéé fúnra wa báyìí.
Àti pé bàbá kò bá nífẹ̀ẹ́ ni. Oyún táwọn ọmọ yìí ní fúnra wọn yìí, kí ni wọn ò bá ti ṣe é sí?
Ó ti yí ọ. Ìdí nù.
Tètè mọ́ gbé lọ kọ́ lọ fún lẹ́rọ̀.
Ẹ máa gbé wọlé lọ. Ẹ máa wọlé lọ. Kó fún lágbo ẹ̀rọ. Sọ gbọ́. Kó fún lágbo ẹ̀rọ. Ọ̀ká ẹ̀ láì. Ẹ ẹ.
Nǹkan bà mí, inú mi ń dà.
Nǹkan bọ̀.
Èmi náà.
Ìwọ ló máa gbé ẹ̀rọ.
Èmi máa gbé.
Bẹ́ẹ̀ la bá sì máa gbé ẹ̀rọ tán. Á fi apọ́ ìyà ṣe. Ó ti yí ọlá.
Ọ̀gá ẹ̀ lẹ́.
Oyètọ́lá ọmọ ẹlẹ́mọ̀ṣá o, alágbára tàtàrí fòrò nínú oko, wọ́n pa dáadáa òní máa ń ṣiṣẹ́. Iṣẹ́ oríran ni kò ṣe má ṣe, iṣẹ́ àwọn bàbá mi kò ṣe má lọ.
Kò sẹ́ni tó wọgbọ́n mẹ́wọ̀n tó padà dé. Àjòjì tó wọ bẹ́ẹ̀ adé ní ẹ̀bọra. Ọmọ mi ò gbọ́dọ̀ má ní bàbá láyé. Má kàn án pọ̀, má máa kó bá mi. Ọmọkùnrin yìí má máa kó bá mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Má kàn án pọ̀ mi ò dẹ́kun máa lọ.
Olólùfẹ́ mi ò jẹ́ máa lọ.
Olórí mi ò dẹ́kun máa lọ.
Bí n bá lọ bí n bá padà wálé, ìwúrí ńlá ni fún mi láwùjọ.
Bó bá lọ, bó bá padà wálé, ìkan burúkú ní lójú ọmọ mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Ọmọ olórí mi ọkọ mi. Ògbójú ọdẹ tí fèrè tí pẹ̀fọ́. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ló fẹ́ ọkọ mi ni. Ọmọ àgbáyé o. Ọmọ àwòdì ògún ọmọ ràkàlẹ̀. Ọmọ ẹyẹkẹyẹ tí ń dún lógbó. Ọmọ bínú ọ̀lẹ̀ ló yẹ bàbá rẹ̀ ni. Abínú màmá tán máa jà máa jẹ́ bí. Ẹ̀yin náà làyànjá ló sọ̀rọ̀ kí. Wọ́n lọ́ọ̀dẹ ni bàbá tó bí ọ̀la ọmọ. Ọmọ òpómúléró máa já lẹ́kọ̀ọ́. Ọmọ ẹgbẹ́ yára ní ọjà. Ìwà lẹ́kọ̀ọ́ máa fi mìíràn ní kéésì o. Rántí rẹ̀ o. Ọlámilékan rántí ọ̀rọ̀ dájọ́ sọ. Rárá lọ́rẹ́ o, àbọ̀ rẹ̀ o.
Ọmọ àyíká Oyètọ́lá o, ọmọ bí ajá rẹwà lóbìnrin ni. Ọmọ ẹ̀ka bí ẹgbàá gbèjì olóríire ọmọ ni. Mo ní òjè wúrà olùwẹ̀wẹ̀ wò dákun má má bínú. Aya mi dákun ṣètọ́jú ara rẹ kó sì ṣètọ́jú ọmọ inú rẹ dáadáa. Òjòjò níṣòwò kó má lè nájà kókó lárọ́ dálé. Yóò mọ pé mi lò wójú ọdẹ tí kò rí ti pẹ́ fún káàkiri. Erin mo pa lọ́jọ́ sí gbogbo ìlú ló jẹ́ o. Àdúrà ní kó wá fi ràn mí lọ́wọ́ kí n lọ rí kí n sì túbọ̀ rí kí n má wá gbé sájò kó járe. Dákun má ṣàṣùn para. Ṣó mọ̀ pẹ̀lú ìfẹ́ dùn òfẹ́ wà dénú tara wọn ni wọ́n mọ̀ ọ́ jẹ́rẹ́. Ẹni dára tó ní dákẹ́ tó ṣáájú ti lọ fùrọ̀ bá bèèyàn tí lè parẹ́ ní ọ̀gá òkú. Aya mi ó, òkò nílé onílé iṣẹ́ ọmọ ajẹ́.
Bí òròyò Ajíjọlá rè ọmọ bàbẹ́lẹ̀ ní sùkún ọmọ arágẹ̀dẹ̀ gbogbo ọba gbàjà. Ojú lọ́sẹ̀ méjì wá òràn kedere. Ẹsẹ̀ lọ́sẹ̀ méjì wáyẹ̀ náà. Bíbà tí bá ṣe méjì wọn dùn kúlú yẹn ní títí. Ogóyè kájú ọgọ́rin ẹsẹ̀ níjẹ́. Àjíjọlá ni ọmọ bàbẹ́lẹ̀ rí sùkún máa sùkún mi lálọ́ba. Ayé lọ́mọ ọ̀tún máa bẹ́ òsè ìkọlà. Ìkọlà tí ó mọ̀ yín ní ó gbọ́dọ̀ lọ́wọ́ ẹ̀yìn sámà lábẹ́ gbowó ní ọmọ lábá ń ṣe. Ọmọ lábá ń ṣe o. Ẹ̀yin lọ́mọ rídọ̀ kékeré tó ẹgbẹ́ ẹgbẹ́ àwọn tí bá lárin àjì nínú rẹ̀ àwọn bàbá yẹn gangan. Ọmọ adọ́kọ̀ lójú àgbàrá mọ̀ pé kíyànrín yóò máa gbọ́n sí ni. Àjíká yé. Bí mo bá lọ, bí mo bá padà dé, orí ló bá wá ṣe.